Mọ́kọ́jí ire ló pọ́nlé o. Ń bá wa fẹ́ mọ́jọ́ kọ́jí ire ní sábẹ́ o. Bí Rótìmí bá ti jí ire, àbùṣebùṣe. Ǹjẹ́ ta ni mò ń porí o? Professor Ọlátúnjí Williams náà ni a wonderful mentor, torí kò gba ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Ẹ máa bá mi kíra fún o. Mo lóko ọdún, òkú yèédún, ìgbà ọdún ọdún kan ni. N ó kì í abíọ́lógún ẹrú o. Mo ní wọn kì í ọbí ọlọ́gbọ̀n wọ̀fà. Miss Àṣẹkẹ́ lónìí kí ọdẹlẹ yìí bàbá tó bí ọlọ́mọ. Mèbí wọn lọ́mọ àwúrà olónílé ibú. Amáromárò ó máa kó ọ̀la. Yèyé kàárẹ̀ ọlọ́wọ́ idẹ. Ọ̀wáyọrin wáyọrin kóró sí. Gbàdàmú gbàdàmú obìnrin kò ṣe é gbámú. Oore yèyé o, òtútù ní ìtẹ́. Ìyá tí ó lé igun tí ó lẹ́jẹ̀. Tẹ́nigbọ́lá ni yóò ṣeré àwọn olóbì fòrú ṣe. Tẹ́nigbọ́lá nìyí òṣèré àwọn olóbì 16. Òkèkèké aṣọ bàbá yìí lóde ìgbàjọ. Èyíkéyìí orí lọ́jà kó ra wálé wá fún mi. Ọmọ Látúnjí jẹ́ àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Jẹ́ àṣẹ wàràwàrà kí mọ̀ rẹ̀ lówù bàbá tó bí ọlọ́mọ. Jẹ́ àrẹ̀lẹ̀ o, jẹ́ àrẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Èmi mọ̀lẹ́ wọn bàbá tó bí yín lọ́mọ. Bèbí wọn lọ́mọ mo dá kẹ́kẹ́ àkóráyè. Ọmọ ogun tẹ̀lúdó, ọmọ akíkanjú lójú ogun. Ńlá ọmọ àrògùn má sá. Ọmọ ẹ̀yà kò tí ń fọhùn bí ènìyàn. Ìwọ lọmọ ọ̀gbàgbà tí ń gbàrà ilé tí ń gbèrò ọ̀nà. Ọmọ omi tí ń gbàgbára lọ́wọ́ àṣebi. Ọmọ àpèdè ìjìnlẹ̀ bẹ́ẹ̀ inú gbẹ sọ̀rọ̀. Bí a kò bá mèdè àkọ́bí ẹ̀ bọ́lá ń rí. Mo lóko ọdún òkú yè ìdún. Ìgbà ọdún ọdún kan ni. Kọ́ ọ páláyé bí mo pa ṣe ń pa láyé o. Àdàgbà ohun mi tó ṣe, wàá dàgbà wàá dògbò. Ikú òjijì nípa ọ́, òun ní òun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ikú tó bá kú, ọ̀tá rẹ̀ àgbà kú. Àrùn tó bá rùn, ọ̀tá rẹ̀ àgbà rùn. Ikú àdìkú ọ̀tá, àrùn àdàrùn odi. Wàá bẹ́gbẹ́ pé wàá lálù yọ. Wọn ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ lọ́lá ṣe Èdùmàrè. Mo lá happy birthday to you. Happy birthday to you, oh, Professor Rotimi Williams. Happy many return.